Gbogbo information bọ́n yẹ káwọn ọmọ yẹn padà, wọ́n draft ẹ̀ lórí table ni, AI ní gbogbo ẹ̀.
Ìdùnnú tó ṣubú láyọ̀ kò jẹ́ ká lè béèrè John Ọlálẹ́yẹ.
Ó fẹ́ mọ lọ́ba kan, ó fẹ́ mọ lọ́ba kan láàrin Olóyè Sunday Igboho àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìjọba ò tí láǹfààní láti ṣàlàyé fún wa ń tó ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni John Ọlálẹ́yẹ, ń tó ṣẹlẹ̀ sí ẹnìyàn kò tí láǹfààní àti sọ fún wa. Bákan náà, akọni tó lulẹ̀ lójú ìjà àti láǹfààní láti sọ̀rọ̀ nípa rẹ̀.
Nípa tàwọn ọmọ tí wọ́n kó ní oríire local government yẹn, ìjọba ló jí wa gbé.
Now, mo ní nínú àwọn olùkọ́ tí wọ́n kó, àwọn méje ni wọ́n gbẹ̀mí lẹ́nu kan, ṣùgbọ́n àwọn márùn-ún ń lọ padà délé. Kí ló ṣẹlẹ̀ sẹ́nìkan nu wọn?
Àwọn olóṣèlú gangan ló ń jí wa gbé. Àwọn àdókòlẹ̀ Olódùmarè padà káwọn ọmọ jáde, but bóò làwọn ọmọ ṣe jáde gangan, kò sẹ́ni tó níròyìn ẹ̀ lọ́wọ́.
Pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tí ó jẹ́ kí àwọn ọmọ èyí ni tí àwọn agbésùmọ̀mí tí wọ́n dé láyọ̀ àtàláfíà. Níbẹ̀ ni gbogbo inú àwọn èèyàn ń dùn, tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé. Ṣùgbọ́n ohun tó ń kọ àwọn èèyàn lóminú jù lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òun náà ni ọgbọ́n àtinúdá èyí ni tí àwọn sójà ilẹ̀ wa DSS àti àwọn ọlọ́pàá dá láti rí àwọn èèyàn náà gbà. Nínú èyí tí wọ́n ti ṣàlàyé ẹ̀, ọgbọ́n tí wọ́n dá láti fi rí wọn gbà nípa kíkó àwọn ẹbí agbésùnmọ̀mí láti sọ wípé tí wọ́n bá pa nínú àwọn tí wọ́n jí gbé yìí, pé àwọn pa gbogbo ẹbí wọn run ni o. A gbọ́ pé nípa bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wọ́kọ́ láti pa wọ́n. Ṣùgbọ́n tí ó wá ń kó àwọn èèyàn lóminú náà ni wípé àfi bí ẹni pé àwọn olóṣèlú kó àwọn èèyàn wọ̀nyí pamọ́. Wọ́n ní Ṣèyí Mákindé gan tìkálára rẹ̀ mọ̀ wípé ọgbọ́n òṣèlú ni kinní ọ̀hún, wípé àwọn olóṣèlú ni wọ́n kó kinní ọ̀hún pamọ́ o. Nípa bí Ṣèyí Mákindé ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní ọjọ́ tí òun sọ wípé òun fẹ́ lọ fún ipò òṣèlú, ìpè láàárọ̀ ọjọ́ kejì òun náà ni wọ́n jí àwọn ọmọ yìí kó o. Fún àwọn tí wọ́n ti ń pariwo wípé Sunday Ìgbòho tó lòun fẹ́ lọ, kí ló dé tí Mákindé ò sì gbà láti lọ? Mákindé tìkálára rẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ òṣèlú ní kinní ọ̀hún, wípé tí Sunday Ìgbòho bá sì kí orí bọ̀ ọ́, ó ṣeé ṣe kí ó jẹ́ pé orí ẹ̀ ni wọ́n padà fi fágbọ̀n. Nípa bí àwọn kan ṣe ń sọ pé ìwà burúkú ni Mákindé ṣe, làwọn kan sọ wípé Mákindé nífẹ̀ẹ́ Ìgbòho ni o, nítorí pé ó mọ̀ wípé àwọn olóṣèlú ni wọ́n fi kinní ọ̀hún ṣòṣèlú. Bí Ìgbòho bá sì lọ síbẹ̀, ó ṣeé ṣe kí wọ́n àwọn àti agbésùnmọ̀mí dojú ìbọn kọra wọn, kí wọ́n sì para wọn débi wípé ó ṣeé ṣe kán pa àwọn ọmọ ọ̀hún. Ṣùgbọ́n ṣá o, ohun tí Awíkókó wá wò ní titi ẹ̀ náà ni wípé wọ́n ní olùkọ́ méje o náà ni wọ́n kó àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ 37, nínú èyí tá a gbọ́ wípé gbogbo wọn pátápátá ni wọ́n jẹ́ 45. Ṣùgbọ́n ṣá o, nínú ọ̀rọ̀ tí Mákindé sọ, òun ló ti sọ wípé àwọn olùkọ́ márùn-ún òun náà ni wọ́n dé nínú àwọn tí wọ́n dé. Ó wá béèrè wípé nígbà tí wọ́n pa Mr. Oyèdòkun, wípé kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú ẹnìkan tó kù? Ó ní ìjọba ò tí ì sọ kinní ọ̀hún fún wa o. Nínú èyí tí ó dàbí ẹni pé ìjọba ń bo nǹkan kan lórí ọ̀rọ̀ ọ̀hún, òun náà ló ti wá gbé kinní ọ̀hún sórí ayélujára rẹ̀, ló ti wá ṣàlàyé tó pọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n ṣá o, ní ti Ta Lọ́lọ́hun, òun sọ wípé òṣèlú ni wọ́n fi kinní ọ̀hún ṣe, àti pẹ̀lú pé àwọn tí àwọn agbésùmọ̀mí gbé, àfi bí ẹni pé níṣe ni wọ́n kó pọn pamọ́ síbì kan. Ó ní ẹ wo aṣọ tí wọ́n wọ̀. Ó nígbà tí wọ́n ya fọ́tò ọ̀hún, ó ní ṣe ni wọ́n ń fẹ̀yìn kẹ́ o. Ẹ jájọ wá lọ wo fọ́tò ọ̀hún lóòótọ́, ẹ já wo bí kinní ọ̀hún ṣe jẹ́. Níjà wá lè sọ wípé àwọn olóṣèlú wa ni wọ́n fi wọ́n pamọ́ bí? Ṣé ń táwí kòkó ń béèrè nípa arákùnrin kan tó kù? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tí Ta Lọ́lọ́run wa sọ ni pé gbogbo àwọn ọmọ tí wọ́n kó tẹ̀yìn ń wò nínú àwọn fọ́nrán gbogbo tẹ́ ẹ ti wò sẹ́yìn, ó ní ṣé wọ́n tó 45 níye? Tàbá tiẹ̀ sọ wípé ẹyọ kan dín bẹ̀, ó ní ṣé gbogbo wọn tó 44 bí? Ẹ jájọ wá lọ wo fọ́nrán ọ̀hún, káwọn táwí kòkó sọ, ẹ já wo ohun tí Ta Lọ́lọ́run náà sọ. Tọ̀ bàbá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí tí ẹ̀yin ń gbọ́ wa, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ni bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé o láì tí aago pélébé kan ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tóró ní ọmọ àrùn yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ já pín fọ́nrán ọ̀hún, ẹ já pín kálẹ̀ o, káwọn èèyàn mọ̀ bí kìíní ọ̀hún ṣe jẹ́. Ẹni tó kú ńkọ́? Ẹnìkan tá ò rí mọ́, kí níjọba ṣe ń pa ẹ̀? Sọ́jà tó kú sójú ìjà, bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́? Ẹ já share expo social media, ẹ já gbọ́n táwọn méjèèjì yìí sọ. Ṣé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọ̀hún rí àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ já máa bẹ́tò ọ̀hún bọ̀.
When we were taken, my car was used to convey us to a point. That was where we met the primary pupils and their teacher and the teacher. So we had to walk for about one hour. They brought bicycle machine and about 10 of them. So we were parked there and we rode for more than 4 hours uncharted paths, but they knew their way.
Madam, when you were released immediately, the first thing you said was, "Where's my car? Where's my own car?" Was there anything that was going on in your mind at that particular time that you wanted an answer to give? You want to share with
No, what actually happened? I thought they left the car there. The police will have towed the car to their office. But somebody showed me the The car where it was burnt, and that was not the path we took. So I think they drove it to that point before it was touched. That was not the way we took into the forest.
Will this impact on you negatively in any way as a teacher going forward?
Going to rural area will take the grace of God. With time, I've worked for 28 years, so I have 4 years. With time, maybe I can get over it. But going that far, the distance between that place and Ogbomoso is far already. So I sacrifice a lot when it comes to transportation. Now, coupled with this, I don't know what will happen, but for now, Thank you very much.
Thank you, ma'am. Ta ló tún
Excellency, sir. We are so grateful to God for the opportunity to be here. On May 15, the Friday that started well, ended in chaos for us, and for 56 days we were in the bush. It was a harrowing experience, but we thank God for seeing us through. We had to go through a lot. One thing we believed was that Nigerians were praying for us. So many times they used fear to subdue us. At a point, they told us that the government would not be interested in our case again because they did not value us. But there are times that we had hope that we won't come out alive. Mr. Michael was killed on the second day we got there, but Deacon was killed on the first Sunday of June. The first Sunday of June. They killed them purposely because they felt that would force the hand of the government to give them whatever they want. They tried a lot, but we are so grateful that we have the government that thought much of us. It was until we got out that we discovered that the whole world was interested in our case. We thought we were a write-off. So what we want to say is thank you very much to everybody, especially the officers, the governor, the president, everyone that has been involved in this case. We have scars already. We believe with time we will heal. And we pray that those that lost their lives, the Lord will console the family. So on behalf of everyone, we are saying thank you from the depth of our hearts.
Àwọn ọmọ tí ẹni wọ́n arrest, tẹ́ni wọ́n lọ rescue wọn, inú gbọ́dọ̀ lẹ́sẹ̀ ya fọ́tò wọn, àwọn ọmọ yẹn wá rẹ́rìn. Ẹ jọ, ṣé ó possible kí wọ́n lọ bá Fúlàní bandit, kí wọ́n bá wọn face war, kí sójà lọ, kí sójà àtọlọ́pàá, kí wọ́n kúnkúra wọn lọ, kí wọ́n bá wọn face war, kí wọ́n yìnbọn síra wọn, kẹ́ ẹ wá mọ rójú ráyè àti mọ káwọn ọmọ sínú igbó lẹ́gbẹ̀ẹ́ kan, kí ó kó mọ ya fọ́tò? Àbí ẹ̀dùn àdàkùn sáwọn ọmọ tẹ́lẹ̀ rescue láti inú igbó, tẹ́ ẹ bá fi ya fọ́tò wọn sínú igbó náà lẹ́ẹ̀tì yà tí bẹ́ẹ̀ kọ́ rescue wọn jáde ná, kẹ́ ẹ tó sọ pé ọ̀yá ẹ̀ ní kámẹ́rà, ẹ jẹ́ bá mi display fọ́tò yẹn, ẹ bá mi display fọ́tò yẹn, àwọn ọmọ yẹn, kẹ́ ẹ display fọ́tò yẹn, kẹ́ ẹ rí fọ́tò tí wọ́n fún wa jáde pé àwọn ọmọ tí wọ́n rescue ni. Àwọn ọmọ yẹn gẹ́rẹ́ níbẹ̀ ni. Ọ̀rọ̀ bọ́n ṣe rescue àwọn ọmọ yẹn kò yí ẹnì kankan, ṣùgbọ́n yí àwọn olóṣèlú táyé pé àwọn olóṣèlú tó jí wọn kó tán dé wa padà, ó yé wọn. Ó wá dàbí gbàdá pé wọ́n kàn pé àwọn ọmọ yẹn, ó yá, ó yá, ó yá, ó yá, káwọn ọmọ yẹn wá, kó wọn wá, kó wọn wá. Nígbà tá a káwọn ọmọdé, ó yá, ẹ kó wọn lọ sí hospital. Gbàtà kó wọn lọ sí hospital, kó wọn sórí bẹ́ẹ̀dì. Ó yá, ìjọba wọn sọ fún wọn pé yá, fọ́tò yìí ni ẹ release. Ó yá, information tó yẹ kẹ́kọ̀ọ́ ni gbogbo information bọ́yẹ káwọn ọmọ yẹn padà, wọ́n draft ẹ̀ lórí table ni, AI ní gbogbo ẹ̀. Báyìí káwọn ọmọ wa padà yìí, AI ní gbogbo ẹ̀. Ó lè sọ pé pẹ̀lú ọjà bátù pẹ̀lú rescue àwọn ọmọ ẹ̀ fún wa ní Fúlàní kan tẹ yìnbọn mọ́ lójú ogun, ẹ̀ fún wa ní information ọlọ́pàá kan tí wọ́n yìnbọn pa, ẹ̀ fún wa ní information sójà kan tí wọ́n bá Ẹ fún wa ní information gbógun ṣe lọ. Ẹ fún wa ní information. Ok, ẹ wà bọ́ tí olóyè Sunday Igboho àtàwọn ikọ̀ ọlọ́pàá tó ń lọ rescue, inú mọ́tò nǹkan ti ń ya fọ́tò wọn pé ah, wọ́n ti rescue wọn. Gbogbo information bá yẹ kó wọn, bá ṣe tàbọ̀ síra wọn, gbogbo ẹ̀ lání. Bá yẹ kó wọn sínú mọ́tò tí wọ́n kó wọn bọ̀ náà ti ń ya fọ́tò, làwọn ti ń pelé pé a ti kó wọn àti ajírí wọn. Ẹ fún wa ní information kankan. Information tá a kàn ní ni pé ẹ lọ rescue wọn. Nígbà tẹ rescue wọn, ẹ arrest èèyàn mẹ́jọ. Èèyàn mẹ́jọ tẹ́lẹ̀ arrest, fọ́tò wọn dà? Àárí bí àwọn èèyàn yìí ti rí, èmi ò tí ì rí. Ẹ arrest èèyàn mẹ́jọ, ṣé bọ́n bà wọ́n ni? Kò sí. Ṣé wọ́n yìnbọn mọ́ yín ni? Kò sí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wá ń jà rìnrìn.
Now, mo ní nínú àwọn olùkọ́ tí wọ́n kó, àwọn méje ni wọ́n gbẹ̀mí lẹ́nu kan, ṣùgbọ́n àwọn márùn-ún ń lọ padà délé. Kí ló ṣẹlẹ̀ sẹ́nìkan nu wọn? Number one nìyẹn. Number two, àwọn tó rí kó yọ, principal tó kọ́kọ́ bá wa sọ̀rọ̀, tó sọ̀rọ̀ sínú fọ́nrán tí wọ́n pín káàkiri fún wa, ìyẹn ni ẹ̀rí máa jẹ́ mi nṣó pé láyọ̀ àtàláfíà àwọn èèyàn wa, Ọlọ́run ti kó wọn yọ. Ṣẹ́nu dídùn tí ò ṣe é pamọ́ra ni, because expectation mi ò ní wípé nínú ọ̀rọ̀ woman yẹn, àkọ́kọ́, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Tinubu, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn. Ó ṣe ní láàánú pé a pàdánù ọ̀kan láàrin wa. Well, nínú gbogbo ìròyìn tó jáde, béèyàn ọ̀bá ní sẹ́lọ̀n ló kù, kò sí ìròyìn tí ò dùn mọ́ wa nú nínú gbogbo ẹ̀, àbí nínú èèyàn 45, 46 tẹ́lẹ̀tẹ́lẹ̀, that is.
Subsidiary of Nian International Nigeria. Wọ́n ṣe monogram sára aṣọ lóríṣiríṣi sára.
So akẹ́kọ̀ọ́ 39, olùkọ́ méje, wọ́n jẹ́ 46. So out of 46, àwa padà rí 44. Ẹni tí ó bá mọ núrò nìkan ni ò ní mọ pẹ́ dá, ní onímọ̀ wípé ó yẹ kéèyàn ó kíjọba, kéèyàn ó kí àwọn security agents tó fẹ̀mí wọn lakú lọ. Ṣùgbọ́n Bíbélì sọ gbólóhùn kan fún wa, ó ní ta ni nínú wa ni yóò ní màálù 100 tí ẹyọ kan wà sọnù ńbẹ̀, tí ò ní? Ó ní lóòótọ́ ni mo wí fún yín, yóò fi 99 tó kù sílẹ̀, yóò tọpẹ́ ẹyọ kan ṣoṣo yẹn lọ. Bàbá yọ̀ lórí àwọn ọmọ tó padà délé. Ká má gbàgbé lórí ẹnìkan tó ṣẹ́kù, kí ló ṣẹlẹ̀ sí? Sọfarakọ́ta ni sáwọn agbésùnmọ̀mí yìí ló ti fi nǹkan ṣe explanation. So kí n tí mo wí ó lè bá yé dáadáa. From governor speech, ńgbà tí gómìnà sọ̀rọ̀, ó ní a rí àwọn ọmọ yẹn pé àti olùkọ́ márùn-ún. Ṣé bẹ́ẹ̀ gbọ́rọ̀ governor àbí àbẹ́ ẹ̀ gbọ́ ni? Bóyá ká tún gbọ́ kẹ́ ẹ lè gbọ́ dáadáa.
The 39 of them. Also, five of the seven teachers.
Mo rí pé mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, the 39 of them and also, ẹ jẹ́ á tún gbọ́.
Nine of them. Also, five of the seven teachers. So we give glory to God and we
Five of the seven teachers. What happened to the other one? So mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ṣàkíyèsí ìdùnnú tó ṣubú láyọ̀, kò jẹ́ ká lè béèrè John Ọlálẹ́yẹ. From the governor's speech and the official statement, it appears.
That one male teacher is yet to be accounted for. This is not to create panic or spread fear, but simply to seek clarity and satisfy the genuine concern of the public. John Ọlálẹ́yẹ yìí, ọmọdé ni o, yóò ní ìyá, yóò ní bàbá, yóò lẹ́bi tiẹ̀. Bí gbogbo àwọn tó kù ṣe ń yọ̀ ńlọ yẹ káwọn ẹbí tiẹ̀ náà kàn máa fò fáyọ̀, kàn máa fò fún dùnnú. That means ayọ̀ yẹn ò kárí, ìbànújẹ́ sì wà nù ilé kan, kì í ṣe nù ilé kan o. Bàbá tí wọ́n pa, ẹbí ti mọ̀ pé wọ́n ti pa ọmọ, ìyàwó, ẹbí wọ́n ti gba kámú lórí tiẹ̀, ṣùgbọ́n àgbọ́ròyìn kankan nípa John Ọlálẹ́yẹ. Kí ni yóò ṣẹlẹ̀ sí i? Ọ̀tà kókó di kókó fún wa. Àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló lè ṣàlàyé. Principal yìí lè tàn mọ́lẹ̀, àwọn olùkọ́ tó ṣẹ́kù ń bẹ̀, àwọn náà lè tàn mọ́lẹ̀ sí ń tó ṣẹlẹ̀ sí John Ọlálẹ́yẹ.
Àwọn adúpẹ́lẹ́ Olódùmarè padà káwọn ọmọ jáde, but bó làwọn ọmọ ṣe jáde gangan, kò sẹ́ni tó níròyìn ẹ̀ lọ́wọ́. Àwọn ọmọ tẹ́ kó pamọ́, àwọn ọmọ tẹ́ kó pamọ́, ẹ̀yin tẹ́ kó wọn pamọ́ náà wà lè wá tú wọn lẹ̀. Mo ní Mákindé tó lọ bá wọn lọ síìtù tó wọ́n lórí bẹ́ẹ̀dì, mo rò pé gbogbo yín ẹ mọ create content. Nígbà bá create content tán, ẹ sọ tọrọ fáwọn aráàlú. Ó yá, ọmọ mélòó ni wọ́n kó wọnú igbó? Mélòó ni wọ́n rescue jáde padà? Àwọn information kan wà tí gbogbo ẹ̀yin tó ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀ ẹ nídìí, tẹ̀yin go rí, tẹ̀ mọ̀ pé kíní yìí àbí gbàdá pé wọ́n máa sọ pé wọ́n jẹ bí gbàdá generate AI ni wọ́n ṣe ń ṣe case yẹ. Ó yá, wọ́n ní ọmọ mélòó náà kó? Wọ́n ní kó ọmọ 42. Àwọn ọmọ tí wọ́n ya fọ́tò wọn sàn tó 42. Wọ́n ti àwọn olóṣèlú, olórí burúkú olóṣèlú Ọlọ́run. Táwọn ọmọ tó ya fọ́tò yẹn, ẹ̀ka àwọn táwọn ọmọ yẹn pín 42. Bí ká ní wọ́n tẹ̀ sí dá àwọn ọmọ padà fún wọn gan, wọ́n kàn sáré kọ́ àwọn kan jọ, wọ́n kàn sáré kọ́ àwọn ọmọ yẹn jọ, wọ́n kàn bùn díẹ̀ nu àwọn tí wọ́n rí. Wọ́n ti ní káwọn kan, wọ́n ti bóyá wọ́n sì ti pa àwọn kan ni. Àmọ́ sáwọn ọmọ wọn láwọn 42 náà, wọ́n láwọn 42 náà jí kó. Àwọn tá a rí fọ́tò wọn ò pé 42. Àwọn tá a rí fọ́tò wọn, wọ́n ya fọ́tò wọn rẹ́rìn. Ǹjẹ́ lè mọ kó àwọn yẹn kó ònú gbó, kẹ́ ẹ mọ rescue wọn, kẹ́ ẹ wà lójú fire fire for fire sójú ẹ̀rín níbẹ̀ yẹn? Kò sẹ́ni kankan. Mo ń jókòó sẹ́tò gan, mo wá wo gbogbo ètò àwọn èèyàn, mo wá nìkan tí ó kàn tiẹ̀ sòtọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ẹnìkan kan ò tí sòtọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹnìkan kan ò tí sòtọ́ ọ̀rọ̀. Wọn kálukú wa akẹ́mọ́ àtàmọ́ màtàmọ́ ni. Ìjọba tó fún wa ní ìròyìn gan, ìròyìn àtàmọ́ màtàmọ́ ni. Tó bá jẹ́ pé wọ́n ti rí apẹ́tòtọ́, wọ́n já àwọn ọmọ kó, wọ́n rescue wọn. Àwọn ìbéèrè gangan wà tẹ́ káwa go béèrè personality àti ìbéèrè, but ọ̀rọ̀ yẹn ò, ọ̀rọ̀ pé wọ́n já àwọn ọmọ kó yẹn, ó ti di bọ́lọ́bọ́lọ́. Tí àwọn mélòó tó yẹ ká béèrè gẹ́gẹ́ ni pé ẹ jọ̀ọ́, nígbà tó káwọn ọmọ, àwọn mélòó náà kó lọ, mélòó náà kó padà? Àdìbò yẹn sìn, ìjọba kò fún wa ní information lórí ẹ̀, bóyá àwọn ọmọ tó kó lọ pé o, tó kó padà pé àbí ò pé o, wọn ò fún wa ní information lórí ẹ̀.
Tá a bá tiẹ̀ rí gbogbo tí wọ́n bá tiẹ̀ pẹ́ nìkan kan, asáre ti maths teacher tó pa.
Àti tí maths teacher tó pa, kí lẹ sọ lórí ìyẹn? Wọ́n pa maths teacher nígbà tí wọ́n kó wọn, wọ́n ní pa maths teacher. Kí ló wà lórí ìyẹn? Kò sí ẹ sọ ọ̀kan lórí ìyẹn. Ok, àwọn táwọn rí pé pa maths teacher nígbà tí wọ́n káwọn yẹn dínú gbó, ó yẹ ká ti mọ̀ pé àwọn ọmọ yẹn náà mú ò ní dé pé. Ó yá, ẹ fún wa ní information tó wà lórí ìyẹn pé record àwọn ọmọ tó kó lọ ní o. Wọ́n kó Bàdírátù, Bájínátù, wọ́n kó Sàràfàtù, Kàbírátù, wọ́n kó Káfílátù, Ìdáyàtù. Nígbà tí wọ́n á kó wọn, àwọn tó kó lọ ní, nígbà tẹ́ wá padà wá o, àrí Kábírátù, Ìdáyàtù, àrí Káfílátù, àrí Àmínátù, Mọ̀dínátù, kò sí information kankan. Ẹ kàn sáà fi láìpẹ́ àwọn èèyàn sóṣèlú sóṣèlú. Ìyẹn ló wá jẹ́ kí n understand pé sí pé tí máa ara tí Mákindé ń sọ ni tí Mákindé fi ń wo tí gbà tó lórí ìṣẹ̀lẹ̀ gbó làwọn fẹ́ lọ nípa àwọn lọ́nu gbó, àwọn kó àwọn ọmọ ẹ̀, àwọn kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Tí Mákindé wá jókòó tó wá yín mú pé àwọn ọmọ ìwúlò kò Mákindé wá yín mú sórí ìṣẹ̀lẹ̀ gbó pé àwọn ọmọ ìwúlò kò ó kàn yín mú ni ike ẹ torí kíní yẹn òṣèlú ni. Ṣé ẹ rí, àsìkò ń bọ̀ Tó yẹ pé tẹ́ ẹ bá rí àwọn tá a bá dá àwọn olóṣèlú báyìí, á mọ̀ sọ̀kò pa wọ́n ni. Àsìkò ń bọ̀ nílẹ̀ yìí táyé pé tẹ́ ẹ bá rí olóṣèlú tó bá yọ lọ́ọ̀kan báyìí, òun kálukú ó tọ́ bọlẹ̀, á mú òkò ní, á sì mọ̀ sọ̀kò pa wọ́n. Àwọn olóṣèlú gangan ló ń jí wa gbé. Àwọn olóṣèlú gangan ló ń jí wa gbé. Wọ́n sọ pé ẹkún ló múkun wá ni. Ṣé ẹ rí Fúlàní tiwọn, ẹ̀yà olórí ibú kan làwọn fúnra wọn lọ́tọ̀, tó jẹ́ pé wọn èsè yẹn rí. Òun ló fà tó jẹ́ pé Fúlàní ni wọ́n ń lò láti fi dí pẹ̀lú wa, torí pé olórí ibú lẹ́nu Fúlàní tẹ́lẹ̀. Nínú wa Fúlàní fúnra wọn tẹ́lẹ̀ gan, wọ́n wulẹ̀ ń jíyàn gbé. Nípa tàwọn ọmọ tí wọ́n kó ní oríire local government yẹn, ìjọba ló jí wa gbé. Èmi ò àmọ́ o, bí ìjọba àpapọ̀ ni o, bí ìjọba ìpínlẹ̀ ni o, bí ìjọba ìbílẹ̀ ni o, èyí ni ìmọ̀. Ṣùgbọ́n táwọn ọmọ oríire wọn, ìjọba ló gbé wa gbé. Ṣùgbọ́n Fúlàní náà, àwọn náà ń gbé tiwọn lọ́tọ̀. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí láyé Jonathan. Àwọn Chibok girls, secondary school girls tẹ́ ń kó ní Borno State, ìjọba ló jí àwọn yẹn náà gbé láti ìbàjọba tó Jonathan jẹ. Ẹ̀rí sìn báyìí wípé nígbà tí olóyè Sunday Igboho tí wọ́n jáde, mo ṣáà rí pé ọ̀rọ̀ ń fẹ́ mọ́ lọ́ba kan, ó fẹ́ mọ́ lọ́ba kan láàrin olóyè Sunday Igboho àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ti mọ òṣèlú tó wà ńbẹ̀, ṣùgbọ́n kí n tó ẹ má ti jẹ́ ń gbé wa débẹ̀, ẹ jẹ́ àkọ́wọ́ àwọn kan. Ìgbà tán ni wọ́n kọ́ àwọn ọmọ yẹn dé nísìnyí báyìí, ta ló ní information tó wà fully details nípa bó ṣe rescue àwọn ọmọ yẹn? Wọ́n sọ pé wọ́n arrest èèyàn mẹ́jọ, wọ́n dẹ̀ ká àwọn ọmọ wa. Ó dáa, info and information kan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ wípé níjọ́ tí òun ti kéde pé ó ní ìjọ́ tó ń kéde pé òun fẹ́ ṣe lọ fún president, ó lóun kéde ẹ̀ ní aago 4 ọ̀sán. Ó nígbà tó di àárọ̀ ọjọ́ kejì ni wọ́n lọ kidnap àwọn ọmọ ẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan òun gan ló yẹ ká mọ̀ pé ah, òṣèlú ìkẹnu. Ó lóun arrest, ó lóun sọ mind òun pò fẹ́ ṣe òṣèlú láago 4 ọ̀sán, ó láàárọ̀ ọjọ́ kejì ńlọ kó àwọn ọmọ ní orí local government.
Òun fẹ́ sí president.
Ọ̀yọ́ ló fẹ́ ṣe president, bó ṣe declare ara òun pọ̀ president ńlọ jẹ́ àwọn ọmọ kó láàárọ̀ ọjọ́ kejì. Ó lóyún ẹni ẹlẹ́ẹ̀kejì. Ó wá rán wa létí pé ní ayé President Jonathan, Goodluck Jonathan, wípé tán kọ́ àwọn tán jẹ́ àwọn ọmọ gbé ní Chibok. Ó nígbà tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́, ó ní Jonathan gbogbo àwọn pariwo pé ah, Jonathan lọ gba wọn mọ́. Borno State governor ó là pariwo ẹ̀. Ó nígbà tó jẹ́ àwọn ọmọ gbé ní orí local government nísìn, ó nígbà tó yẹ pé state governor wà là ń pariwo tá a pariwo president. Òṣèlú ọmọ wèrè, Oríyọmí ti sọ. Olóríṣèlú ọmọ wèrè Oríyọmí kí ló wá débí? Ohun tó ya ọ̀bọ Oríyọmí yẹn lẹ́nu nìyẹn pé ah, òṣèlú ṣe rí báyìí. Pé ọmọ kan ti sọ fún pé ọmọ kan ti sọ fún jọ́sí pé èèyàn rè ṣèṣèlú. Ó wò lè jẹ́ èèyàn rí kó ojú lóṣèlú ìkan ló fọ́ mú. Nínú kó ojú lóṣèlú kó má jẹ́ èèyàn rí kó ojú lórí bú ẹran, àbí kó má jù sèlú kó lójú lóṣèlú kó jẹ́ èèyàn rí, ìkan ló fọ́ mú méjèèjì. Ń gbò wá sí ayé tí Ṣèyí Mákindé nìsín, wọ́n á pariwo president mọ́, wọ́n á pariwo governor. Ó dá nísìn. Issue táwa wá ní ni issue tó wà láàrin Ṣèyí Mákindé àti olóyè Sunday Igboho. Issue táwa ní nìyẹn pé why kíní yìí táyà pé ghost kan náà wọ́n wá ní olóyè Sunday Igboho wọ́n fẹ́ lọ gbà wọn mọ́ Ṣèyí Mákindé, àwọn náà dúró pé kún káwọn ọmọ padà á pé ghost kan náà lání. Ó yẹ kájọ gbà àwọn ọmọ yìí ni, kò yẹ kíjà ó ṣẹlẹ̀ náà, kò yẹ kó lè Sunday Igboho láwọn fẹ́ wọnú gbó kí Ṣèyí Mákindé kó máa declare curfew náà. Issue táwa nílẹ̀ nìyẹn. Àṣé gbogbo òṣèlú yẹn Ṣèyí Mákindé mọ̀ ń pa ẹ̀, ó mọ òṣèlú yẹn, ó mọ òṣèlú tó ń lọ, ó mọ̀ pé kéè ṣe ọ̀rọ̀ pé Sunday Igboho fẹ́ wọnú gbó. Tí Sunday Igboho bá wọnú gbó, àwọn Fúlàní tí wọ́n ń jí àwọn ọmọ gbé, bóyá wọ́n gbé ọmọ kan, wọ́n gbé ọmọ méjì, Tẹ́yìn ọ̀rọ̀ yẹn wulẹ̀ ti wà lẹ́tẹ̀lẹ̀ tí Sunday Igboho ti ń ṣe. Bọ̀ Ṣèyí Mákindé rò pé kí Sunday Igboho mọ̀ sọ pé òun fẹ́ wọgbó torí àwọn ọmọ tó kó lórí local government. Tí Ṣèyí Mákindé ti mọ̀ pé òṣèlú ni. Ṣèyí Mákindé fúnra ẹ̀ ló sọ, ó ti mọ̀ wọ́n mọ̀ pé òṣèlú lòṣèlú náà fi ṣe. Ṣùgbọ́n ọlọ́wọ́ akáwa Yorùbá, àwọn èso alára òfò, àwọn ò lára òfò ń tiwa. Ọ̀rọ̀ yẹn ti wá, ó ti wá ń jà rìnrìnrìn, ó ti wá ti kó lórí Ṣèyí Mákindé nìkan, ó ti dórí ààrẹ náà. Tó jẹ́ pé ọmọ Ṣèyí Tinubu ó lọ síbì kan, ó lọ sí garden kan tí wọ́n sọ̀rọ̀ síbẹ̀. Ẹni yẹn, information yẹn go online tẹ́lẹ̀ pé if you tó sọ fún Ṣèyí Tinubu pé if your baba do good, no be you go tell us. Pé tákì àbá rẹ̀ sí dáadáa, Ṣèyí Tinubu kì í sí wọ́n ló sọ fún wa. Ọ̀rọ̀ yẹn ó ti wá fẹ́ affect presidency náà nígbà táwa Yorùbá táwa ò lára òfò, tó ṣe pé gbogbo ayé ló ń ṣe program lórí àwọn ọmọ tó jí gbé.
Níbi tí àwọn tí wọ́n jí gbé tán sì ti gba òmìnira ní ìjọba ìbílẹ̀ Oríire, wọ́n ti kó wọn wá sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá kó wọn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ìgbà tí wọ́n gba ìtọ́jú tán nínú tí wọ́n gba ìtọ́jú tán ní barracks àwọn agbófinró yẹn, àwọn ológun tí ó wà ní ìlú Ìbàdàn. Ìkànnì BBC News Yorùbá ní ẹ wà yìí.
Please, please create way.
Ẹ̀ka sí fún gbogbo ojú tó ń wà ìkànnì BBC News Yorùbá ní a wà yìí. Ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní a wà níbi tí wọ́n ti mú kó àwọn ọmọ tí àwọn agbébọn gbé ní ìjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́, kó wọn wá sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá kó wọn fún gómìnà, kí àwọn náà sì kó wọn padà sí wọ́n fi wọ́n lé àwọn ìdílé wọn lọ́wọ́. Ìkànnì BBC News Yorùbá ní ẹ wà yìí. Ìlú Ìbàdàn ni a ti mú tó lọ lọ́wọ́lọ́wọ́ wá sí ojú ìwòran yín.
Ṣùgbọ́n tó ti wà nílẹ̀ yẹn gan ni pé wọ́n já àwọn èèyàn gbé ní Èkìtì, wọ́n jí wọn gbé lóńdó, wọ́n jí wọn gbé. Àwọn Fúlàní tí wọ́n bandit, àwọn náà ti wọlé, wọ́n ti wà lẹ́ already. Àwọn ti wà lẹ́ already táwọn ti jíyàn gbé. So òṣèlú ètò àwọn ọmọ tó jí gbé lórí yẹn lòṣèlú tó wọlé. Òṣèlú yẹn dẹ̀ ni ó ti yá wa, ó yé wa dáadáa, ó sì ó yé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó yá rẹ̀ náà. Òṣèlú yẹ everybody. Ṣùgbọ́n torí Sunday Igboho tí wọ́n fẹ́ torí tí wọ́n nígbà tí wọ́n forí ẹ̀yẹ̀ fagbọ́ lórí Sunday Igboho tí wọ́n fẹ́ tìbọ̀. Olóyè Sunday Igboho kò wọn ò bá wọn ṣòṣèlú wèrè táwọn ń ṣe. Nítorí Sunday Igboho gbé dání tiwọn ni pé àwọn Fúlàní jí wa gbé, wọn pa wá, kó sì mọ́ jí wa gbé, kó mọ́ ti pa wá mọ́. Lẹ́yìn ìgbà tó Sunday Igboho bẹ̀rẹ̀ yìí, Àwọn tí wọ́n ti jí gbé tó jẹ́ àwọn individuals, bí àwọn jíyàn méjì kan gbé mi kan tó jíyàn, ó ní èèyàn táwọn Olóyè Sunday Igboho náà ti gbà. So ọ̀rọ̀ yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀rọ̀ yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀rọ̀ tó rí local government ọ̀tọ̀ ni. Táwọn Olóyè Sunday Igboho táwọn náà wọgbó, àwọn Fúlàní tán jí individuals gbé, ọ̀tọ̀ làwọn yẹn náà, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ yẹ. Ṣùgbọ́n ṣé wọn àwọn tó kàn gbọ́ pé wọ́n jíyàn gbé ń bí wọ́n jíyàn gbé wá, wọ́n kàn dá ogun ẹ̀pọ̀ ni. Ẹ pè ìjọba tí wọ́n ní wọ́n rescue àwọn ọmọ, ẹ pè wọ́n wá pé kí wọ́n wá fún wa ní full information lórí bó ṣe rescue àwọn ọmọ yẹn. Kò sí information kankan tó jẹ́ níwò nípa bó ṣe rescue àwọn ọmọ yẹn wá. Ẹ wọ̀rọ̀ pé jẹ́ àwọn ọmọ gbé yìí, ẹ wá dúró tó ti dá sílẹ̀ online. Ó ti mórí, ó ti fẹ́ so, ó ti mórí Olóyè Sunday Igboho àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti sọ sí kòtò kan náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wò pé àwọn ọmọ tó jí gbé lórí rẹ̀ yìí, òṣèlú náà ń ṣe. Olóyè Sunday Igboho wò pé bandit tó ń jí wa gbé, àwọn olè mọ̀kún lẹ́yìn, àwọn gbà àwọn ọmọ jáde. Ṣùgbọ́n gómìnà ti mọ̀ pé táwọn ọmọ oríire yìí o, òṣèlú ni. Ó mọ̀ sọ pé táyé pé the same goal ní gbogbo wa ń lé, táyé pé the same goal ní gbogbo wa ń lé o, pé bandit gbọ́dọ̀ pa wá, mo gbọ́dọ̀ jí wa gbé o, kò yẹ kíjà ò lè ṣẹlẹ̀ lórí ẹ̀. Kò yẹ kó lè Sunday Igboho fẹ́ wọnú gbó kí gómìnà kan máa sọ pé ẹ òun declare curfew, kí gómìnà wa máa sọ fún yẹn, kó wa fún sọ fún yẹn jáde pé ẹ àwọn bá àwọn Fúlàní ẹ gbọ́dọ̀ lé wọn wọ́n Nàìjíríà lọ́jọ́ wa o. Ṣùgbọ́n òṣèlú tó ti wà níyẹn tí gómìnà sì ti mọ̀, òun ló fà á tó jẹ́ ni pé gómìnà àti Olóyè Sunday Igboho fẹ́ mọ níṣù. Ọ̀rọ̀ yẹn ti wá clear báyìí. Àwọn tó gbé lórí local government, òṣèlú náà fi ṣe fún wa. Káwọn Olóyè Sunday Igboho káwọn ọmọ bá ṣe tí wọ́n lọ, torí pé àwọn Fúlàní yẹn, àwọn Fúlàní individuals kan wà táyé pé àwọn yẹn sì ń jiyàn gbé, tí yẹn jẹ́ pé ọ̀tọ̀ nìyẹn. Bọ̀ sí ẹ̀mọ̀ pé ó dàbí tí mo sọ síwájú ni pé ó dàbí ẹkúnbákun wá àrà rẹ bọ́ǹbù ni. Fúlàní olórí búlẹ̀ làwọn ohun ẹ̀sìn yẹn dé tẹ́lẹ̀, àìsèyàn rẹ wọn ló fà á ló jẹ́ pé àwọn ni wọ́n lò fún òṣèlú kan lọ já àwọn gbé lórí local government. Fúlàní wulẹ̀ tí ń jiyàn gbé ń tiẹ̀ tẹ́lẹ̀ kíjọba ó tó sá sí lábẹ́ kó tó fi wọlé sí wa la. Ó kì í sìn nígbà tẹ́yìn bá sòṣèlú ti yín tán, ẹni tẹ́ bá ló kọjẹ́ ní olóṣèlú, ẹ ti bà ló kọjẹ́, ẹ ti lọ. Ẹni tẹ́ bá ló kọjẹ́ ní àwọn kìnìún kan, ẹ ti bà wọn ló kọjẹ́, ẹ ti lọ. Ẹni tó fẹ́ wọlé ti wọlé. Àwọn Fúlàní tẹ́ ti empower láti máa jíyàn gbé, ìbọn tẹ́ kó fún wọn kó fún wọn jíyàn gbé, bó lẹ́sìn gbà padà, ẹ lè rí gbà padà. So tẹ́ a parí òṣèlú ti yín nìsín báyìí, àwọn Fúlàní àwọn ọmọ jíyàn gbé lọ. Ẹ dá sílẹ̀ fáwọn Olóyè Sunday Igboho. Àwọn yóò mọ̀ kúrẹ́, wọ́n mọ̀ risk life wọn láti wọnú gbó láti mọ rescue àwọn èèyàn. But àwọn Fúlàní gangan, táwọn wo ló empower àwọn? Ẹ̀yin lẹ empower àwọn, torí pé ẹ̀yin fẹ́ sòṣèlú, ẹ fẹ́ kẹ́nìkan wọlé, kẹ́ni fẹ́ bẹ nìkan ló kọjẹ́ ìjọba, ẹ empower àwọn Fúlàní, ẹ kó bàdé wọn lọ. Òṣèlú yín bá ti parí tán ní ìsìn báyìí, Fúlàní máa jí wa gbé lọ, àwọn aráàlú mọ̀ forí gbà. Ó mọ̀ fi sọ pé àsìkò sì ń bọ̀ táyé tó bá lóṣèlú báyìí, ó mú òkúta rìgbìdì, ó bó bá lè bà lójú, bó bá lè bà lórí, kó fọ́ dànù. Nílẹ̀ Yorùbá ìṣẹ́, àsìkò tó wá ń bọ̀ tó tójú jẹ́ wípé a ní fẹ́ gbóòórùn Fúlàní láàrin wa rárá. Ó jẹ́ Fúlàní eré o, ó jẹ́ ìtí ẹsẹ̀ eré o, torí pé Awólọ́wọ̀ ti sọ kí àwa yóò tó lọ, ó láwa lájà fúnra wa. Àsìkò sí ń bọ̀ táyé pàwọn náà lájà fúnra wa sẹ́, àpẹẹrẹ pa alájà fúnra wa lórí Sunday Igboho tó dìde yẹn, àpẹẹrẹ pa alájà fúnra wa ni ló mú lórí Sunday Igboho dìde láti mọ ara wa lórí Sunday Igboho náà dìde. Àpẹẹrẹ pa alájà fúnra wa nù. Bó ti sọ fún yín lónìí, irú olóyè Sunday Igboho sì tún bọ̀ tí wọ́n pọ̀ tí wọ́n dìde, irú wọn tiẹ̀ ti pọ̀. Sórí Sunday Igboho nìkan nílùú ẹkùn ni ẹ bá dúró tíìmù wọn tí wọ́n jọ ń lọ. Olóyè Sunday Igboho wọn ní ọwọ́ ọ̀tún kan, mo ti gbàgbé orúkọ ẹ̀gbọ́n yìí. Ẹ̀gbọ́n náà gbóná bí ajere ni, mo nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n pọ̀. Ẹ wá dúró àwọn tíìmù wọn, àpẹẹrẹ pàwọn alájà fúnra wa nù, àwa lájà fúnra wa. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní jà fúnra wa, a máa mú òkúta lẹ̀ báyìí sẹ́, tàbá lóṣèlú tá a mọ̀ lẹ̀ wọ́n lókúta. Ẹ ní mo sọ bẹ́ẹ̀. Mo tá ti ń wò pé kí ló wà behind kìíní, kí ló wà behind ẹ̀?
Tó fi jẹ́ pé Olóyè Sunday Igboho dìde, governor ló wá fẹ́ dàbí ọ̀tá fún Olóyè Sunday Igboho. Tí gómìnà náà bá sì wà sórí media, àwọn náà sọ pé àwọn ṣiṣẹ́ lórí pé àwọn fẹ́ gbà àwọn ọmọ ni. Olóyè Sunday Igboho sì dé, fẹ́ gbà àwọn ọmọ, ẹ̀yin náà lẹ́tún dìde against ẹ̀. Ẹ dákun, ẹ kàn bá sọ, ẹ bá sọ fún ìjọba. Ẹ̀yin táwọn kan bẹ̀rẹ̀ pé ẹ bá sọ fún ìjọba ni pé ìjọba, ẹ dákun, ẹ jẹ́ ká ẹ fún wa ní full information, full details bẹ́ẹ̀ ṣe gbà wọ́n mọ́.
Ìjọba ò tí láǹfààní láti ṣàlàyé fún wa ń tó ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni John Ọlálẹ́yẹ, ń tó ṣẹlẹ̀ sí tẹ́nìyàn kò tí láǹfààní àti sọ fún wa. Bákan náà, akọni tó lulẹ̀ lójú ìjà àti láǹfààní láti sọ̀rọ̀ nípa rẹ̀, torí pé bàbá ti yin apó, tá a yin ọrùn, tá a yin ọsán, tá a yin ọfà, tá a sì yin òǹtàfà, ẹ má jẹ́ àgbàgbé ojú tá a fi sọmọ ẹranko. Gbójú ọ̀hún ọ̀bá fọ́, ó ṣeé ṣe kó pa igba ẹranko nígbó dáadáa. Àwọn kan ló fẹ̀mí wọn lélẹ̀ láì kí sọmọ Maria, àwọn kan ló fira wọn jì, àwọn kan ló la iná kọjá káwọn ọmọ yìí kí wọ́n tó di tí wọ́n wálé padà. Ọ̀gá ológun kan ó fẹ̀mí ara ẹ̀ rọ́pò láì sọmọ tiẹ̀ ń bẹ̀, ìyàwó rẹ̀ ò sí ń bẹ̀, ẹbí rẹ̀ ò sí ń bẹ̀. Bákan náà, ó ní ọ̀pọ̀lọpọ̀ security agents ni wọ́n farapa yánnayànna. Kò sẹ́ni tó sọ nǹkan kan pa àwọn eléyìí o. Ṣé ká wá pé àwọn ẹni ẹlẹ́ni ní ọ̀rá fi díyà ni? Ìyá kí wọ́n dí kí lẹ̀sẹ̀ tiwọn. Òye yé wa pé wọ́n ń gbà tọ́jú lọ́wọ́, ìjọba náà ni ó sì ṣagbátẹrù rẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sí John Ọlálẹ́yẹ? Ó yẹ ká ti rí àbọ̀ lórí ẹ̀. Ọ̀gágun tó lulẹ̀ lójú ìjà, wọ́n ti sin lónìí. Ẹni tó yẹ arántí dáadáa ni Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún alárí. Bákan náà ni ó ní iṣẹ́ pàtàkì láti jẹ́ yàtọ̀ sí iṣẹ́ àwọn méjèèjì òun nìkan. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá ń pín program yìí, ẹjọ́ délé kódòkó kọ́ dẹ́sẹ̀ kúkú kọ́ dọ́nà jíjìn láàrin ìṣẹ́jú kan péré. We pray that he is safe and that positive news comes soon. Are you sure? Kí ló mú kó nbí táwọn tó kú wà? Ṣé positive news ńlá máa gbọ́ lórí ẹ̀? Ńbo lọ ń sá pamọ́ sí? Ńbo lọ wà? Kí ló ṣẹlẹ̀ sí? Ó wà very very important. Okay. We pray that he's safe and that positive news comes soon. Once again, congratulations to all of us and heartfelt appreciation to the security agencies, the government, traditional institutions, and everyone who played a role in the successful rescue of our people. May Ogbomoso never witness such a painful experience again. Lórí ọ̀rọ̀ John Ọlálẹ́yẹ nu, ìdùnnú ṣubú láyọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ká tó play àwọn fídíò ayọ̀ àti ìdùnnú wọn níjọba àbílẹ̀ Oríire, ká tó gbọ́rọ̀ lẹ́nu àwọn ará Oríire, ẹ já sọ̀rọ̀ nípa sọ́jà tó líìdí wọn lọ ní kògbókògbó ayé ẹ̀. Sọ́jà yìí ọmọ 28 years. Very very sad news indeed. Lieutenant nínú iṣẹ́ ológun. So.
Now, Army Lieutenant Felix Ademe Isaac, wọ́n ti sin lónìí. The Nigerian Army officer who lost his life during the operation that rescued abducted school children and teachers in Oyo State has been laid to rest with full military honours. Mi láǹfààní láti máa display picture níbí yìí, ẹ bá rí díẹ̀. The 28 year old officer was part of the assault team deployed to Old Oyo National Park during the intelligence-led mission to rescue victims kidnapped from schools in Orire Local Government Area on May 15, 2026. Reports indicate that Lieutenant Isaac led the initial assault, firing the first shot before the team encountered improvised explosive devices planted by àwọn onísùmọ̀mí. He sustained fatal ìfarapa during the operation. Despite the loss, the multi-agency rescue mission successfully freed 44 abducted pupils and teachers. Out of 46, 44. A sì ń wá olùkọ́ kan tá a mọ̀ pé wọ́n ṣàlàyé ẹ̀ fún wa later, bọ̀ kí n kàn sọ fẹ́yìn èèyàn ni pé olùkọ́ kan sọnù o, níbi tó nù sí, ibi tó rá sí, láì ṣe biro, láì ṣe pencil, láì ṣe eraser, àfẹ́mọ̀ ibi tó rá sí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí ọ̀rọ̀ teacher, lórí ọ̀rọ̀ military officer yìí, Ademe Felix Ademe Isaac, bẹ́ẹ̀ bá bá wa ọ̀nà rẹ̀, yes, bẹ́ẹ̀ bá wa ọ̀nà rẹ̀, ìbájẹ́ aládùnmọ́ wa. Yes, eléyìí ó jẹ́ nǹkan tí àwọn òbí àti ẹbí rẹ̀ ó dì mú nǹkan kan lórúkọ rẹ̀. Iṣẹ́ ló ń ṣe lóòótọ́, ṣùgbọ́n bí ó bá ṣẹlẹ̀, kò ní sí nǹkan kan. Bí wọ́n bá jẹ́ ọmọ ẹgbẹ́, kò ní lọ́n pàjáwìrì. Bí ó bá nítara abiyamọ, kò ní fẹ̀mí lakú lọ. Èèyàn ṣiṣẹ́ ẹ̀, kò ṣiṣẹ́ ẹ̀, kò sẹ́ni tọ́tọ́ síkú. Yes, kò sẹ́ni tọ́tọ́ síkú ní kògbókògbó ayé ẹ̀. Everybody has right to live. So rescue mission successfully free 44 abducted pupils and teachers after 56 days in captivity with no ransom paid. Governor Seyi Makinde and the Nigerian Army have paid glowing tributes to the fallen officer, describing him as a courageous soldier who made the ultimate sacrifice in the service of his country. So, remember his name. Ẹ fọ́kọ rẹ̀ sókàn àyà yín. Ẹ rántí ẹ̀. Never forget his sacrifice. Late Lieutenant Felix Ademe Isaac. He answered the call of duty without hesitation. Bó bá jẹ́ ọmọ iléeṣẹ́ ológun míì ni, yóò tí àwọn èèyàn wájú ni. Ẹ wo àsọ̀gá as commander, ẹ tẹ̀lé wọn lọ, ẹ wá fún mi lábọ̀ ń bí, tàbí kẹ́ ẹ rán èèyàn kan kó wá bá mi. He led the operation himself. Yorùbá sì ti parí ọ̀rọ̀ wọn ló lórí ogun lógun máa ń dojú kọ. He answered the call of duty without hesitation in the brave effort to rescue àwọn akẹ́kọ̀ọ́ kidnapped victims in Orire. He paid the ultimate price, laying down his own life so that others could live. Kì í ṣẹni tá a gbọ́dọ̀ gbàgbé. Ẹnikẹ́ni tó bá ti fẹ̀mí ẹ̀jìn forí lakú torí ọmọlàkejì, ọ̀tọ̀ lẹ́ni tá a lè rántí. Same yesterday, ìyẹn lọ́jọ́ yẹn, lọ́jọ́ kejì ọjọ́ yẹn, the troops rescued the Ọ̀yọ́ Orire pupils and teachers. He was also laid to rest with honour, but his courage, selflessness and sacrifice will never be buried. And he stood where many would have fled, fought when others feared, and gave everything for people he may never have known. Kì í ṣe pé he may never have known, kò mọ̀ wọ́n rárá ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn, nǹkan kò pa wọ́n pọ̀ rí, nǹkan kò sì lè pa wọ́n pọ̀ láéláé. May we never forget the cause of the peace and security we often take for granted. Heroes like him deserve our eternal gratitude and remembrance.
Rest in perfect peace, gallant soldier. Your watch has ended, but your legacy lives on forever. All right. Ẹja gbọ́ bó ṣe lọ lÓgbómọ̀ṣọ́ o àti níjọba ìbílẹ̀ Oríire. Ok, ẹja kọ́kọ́ gbọ́ ti àríyá tí wọ́n ṣe lÓgbómọ̀ṣọ́. Now, ijó àtayọ̀ ó gbàgbọ́rò Ògbómọ̀ṣọ́ kan, wọ́n gba gbogbo títì ni o. So ẹjá gbọ́rọ̀ tó ṣẹlẹ̀, ẹjá gbọ́ nǹkan táwọn ará ìjọba àbílẹ̀ Oríire sọ.
Olùkọ́ wọn adúpẹ́ bó tiẹ̀ jẹ́ wípé àìtí
Ọba níbẹ̀ ni o, kábíyèsí lélẹ̀ o.
gbọ́ nǹkan kan ní àti ọ̀dọ̀ àwọn ọmọ tí wọ́n dé àti àwọn olùkọ́ wọn, ṣùgbọ́n ohun tá à ń gbọ́ pẹ̀lú láti ọ̀dọ̀ ìjọba, wọ́n ń fún wa ní ìró ìdùnnú pé kò sí ìyọnu pẹ̀lú wọn, wọ́n wà níbi tí wọ́n ti ń gbàtọ́jú, pé láìpẹ́ yìí àwọn deliver wọn lé wa lọ́wọ́.
Kábíyèsí, àwọn tí wọ́n kó ọmọ wọn tí a dẹ̀ dúpẹ́ pé wọ́n ti gba ọmọ wọn lọ́wọ́ wọn. Báwo ni mo fẹ́ béèrè pé báwo ni wọ́n ṣe ń feel báyìí at this moment?
Nígbà tí ó di pé òǹkálukú gbọ́ báyìí, so òǹkálukú jubilate káàkiri ni everywhere, tínú oníkálukú ń dùn, tínú oníkálukú ń dùn gan. So kò sí ẹnìkan ta ní nígbà tí kò ṣẹlẹ̀ tó ń banú jẹ́ tẹ́lẹ̀, tó wá di pé wá sọ pé à ǹjẹ́ òun wá o, ò ní o, à kí ló tún kù? Ká máa jó, ká máa yọ̀ ni. Inú oníkálukú ń dùn káàkiri káàkiri ni.
Gẹ́gẹ́ bí olórí ìlú àti adarí ìlú báyìí, kí ni àwọn nǹkan tí ẹ fẹ́ látọ̀dọ̀ ìjọba láti rí wípé irú ìṣẹ̀lẹ̀ burúkú báyìí ò ṣẹlẹ̀ mọ́ ní agbègbè yín àti àwọn ìlú tó wà ní agbègbè yín?
Ẹ ṣeun. Mo rò pé ọ̀rọ̀ yìí àṣẹ̀ṣẹ̀ máa yé sọ ní there was a day tí nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀, tí àwọn Gbàjàbíàmílà, tí president wa rán wọn wá sí bíbá àti bẹ̀ wọ́n, ta kò sunkún sí wọn lọ́rùn lórí ìrìn àjò yìí. Wọ́n sì àṣọ wa pé pẹ̀lú ògo Ọlọ́run, láàyè làwọn òkú ọmọ yìí fún wa, pé nǹkan kò ní ṣe wọn. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìlérí wọn tí wọ́n ṣe nígbà náà, Ọlọ́run mú wọlé àṣẹ. Wọ́n ti kó àwọn ọmọ jáde pẹ̀lú ìrọ̀rùn. Àwa ń rọ federal government nísìnyí, torí pé mo sọ níjọ́ náà lọ́hùn wípé bí ó ṣe rí yìí, bẹ́ẹ̀ ṣe ṣèlérí fún wa pé ẹ pọn ọmọ ìjáde fún wa, tá a bá kó wọn jáde, ètò ààbò, a nídìí ètò ààbò ní bíbáyìí, nítorí pé police station jìnnà sí bíbáyìí. Ìkòyí ní headquarter police station wà. Kan tó débí lẹ́yìn 2 hours ni. So bí nǹkan kan bá ṣẹlẹ̀, nǹkan ó ti bàjẹ́ kó tó di pé wọ́n lè débí báyìí. À ń béèrè army barrack, àbá wọn sọ níjọ́ náà, a ní pé ẹ̀yìn ìgbà yẹn police post, a ní kí wọ́n jẹ́ kó wà ní àrọ́wọ́tó wa níbí. À ń rawọ́ ẹ̀bẹ̀ sí federal government kí wọ́n ṣàánú wa lórí ẹ̀, kí wọ́n jẹ́ kí police barrack kó wà ní bíbá yìí o.
Now, n tí ó yẹ kí olórí ìlú gidi ó béèrè nu, ọ̀dọ̀ wọn ti súnmọ́ gbójú. N tí wọ́n sì béèrè lọ́wọ́ ìjọba ò tí ì pọ̀ lápọ̀jù. Army barrack, police post, pé bí nǹkan bá ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn, níbi tó súnmọ́ àwọn jù, Ìkòyí ni tọ́lọ́pàá wà, kí wọ́n sì tó dọ́dọ̀ àwọn yóò tó wákàtí 2. So lágbègbè wọn báyìí, wọ́n nídìí Police post. Bí army barrack bá lè wà ń bẹ̀, bí police barrack bá lè wà ń bẹ̀, ntí yóò jẹ́ ìbẹ̀rù fún àwọn onísùnmọ̀mí àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ò ní pé igbó tá a pè ní Igbó Ọba yìí, tá a pè ní Old Ọ̀yọ́ National Park yìí, èmi rò pé this is high time fún federal government láti rí nǹkan kan mọ́ bẹ́ẹ̀, láti gbé nǹkan kan bẹ́ẹ̀. Ńgbà tí abáníkádìsá ejò, ọjọ́ wo la tó fẹ́ pantí ń bẹ́nu ẹ̀? Ngbó tó ti wà ń bẹ̀, bóyá látàyé àwọn Awólọ́wọ̀ àbí before ayé àwọn Awólọ́wọ̀, tó sì wà ń bẹ̀ dì sìn, tá a ṣe nǹkan kan bẹ̀, kò make sense. Yeah, kò make sense. Ẹ jẹ́ kí federal government ó gbìyànjú láti ṣe nǹkan bẹ̀. Gbogbo àwọn ibi tó bá jẹ́ gbó ọba eléyìí tíjọba ọba tí lò, ẹ fáwọn èèyàn ká láti dáko. Bọ́jà àlùbọ́sà wọn ó gbìn bẹ̀, bọ́jà nàmọ́ wọn ó gbìn bẹ̀, bọ́jà ẹ̀fọ́ lásán wọn ó gbìn bẹ̀. Yọ ṣàǹfààní fún lò ó, yọ pa owó sápò àwọn tí wọ́n bá ń lò ó. Nínú ìfọ̀rọ̀wérọ̀ yẹn, mo rí pé wọ́n gé ti bí arákùnrin tí mo sọ yẹn, wọ́n gé kú o.
Ọ̀rọ̀ aláàánú ni, ẹ ṣé o. Olúwa, ẹ ṣé o. Ọlọ́run, ẹ ṣé o, ẹ ṣé o. Àwọn ìjọba, Ọlọ́run ògùn sí fún sẹ́yìn. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o.
Inú dídùn ò sí pamọ́ra, inú màmá yẹn dùn jù.
Iṣẹ́ yín ó lérè o. Ẹ ní pàdánù àwọn ọmọ. Ẹ ṣé o, ẹ ṣé o. Mo rí testimony mi láyọ̀, ó sì lọ láyọ̀, ó bá bá mi láyọ̀. Olúwa ṣe é. Ẹ ṣé o.
Wà lára àwọn ọmọ tí wọ́n rescue báyìí.
Ọ̀kan lára àwọn ọmọ wa náà ní ọmọ wa náà gbogbo wọn, ṣùgbọ́n.
Ẹ̀rẹ́gbọ́n ti gbé nǹkan kúrò ńbẹ̀. Ọ̀kan lára àwọn ọmọ wa tá a rí, wọ́n gé lẹ́yìn kó ńbẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ ìlú sẹ́mọ̀ tá a sì jẹ́ bàbá fún wọn, so ọmọ wa náà ní gbogbo wọn.
Báwo ló ṣe rí nígbà tí ẹ gbọ́ ìròyìn pé wọ́n ti gbé wọn?
Nígbà tá a gbọ́rọ̀ yìí, inú wa bàjẹ́ púpọ̀. Èmi ò tiẹ̀ sí nílé níjọ́ yẹn, so mo ní láti mo lọ sÓgbómọ̀ṣọ́ fún ìpàdé kan, ṣùgbọ́n èmi tẹ́lẹ̀ tí mò ń lọ lọ́jọ́ àná ni mo gba ìpè wípé wọ́n ti jí àwọn ọmọ gbé lọ, so mo pinnu láti padà lẹ́sẹ̀kẹsẹ̀. Bí mo ṣe débì, àbí ẹnìkankan, gbogbo ìlú ti dá, gbogbo àwọn ọmọ ti wọ gbọ́dọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ la ẹ̀sẹ̀ ń sáré káàkiri àwọn ìlú ìletò tó wà lẹ́yìn surroundings wa kó tó di pé a rí àwọn ọmọ yẹn láti inú igbó.
Nígbà tí ẹ wá gbọ́ ròyìn pé wọ́n dé, báwo ló ṣe rí inú yín?
Ṣùgbọ́n nígbà tá a gbọ́ pé wọ́n dé lọ́jọ́ tànà tí í ṣe ọjọ́ 10 oṣù keje, inú wa dùn gan-an, aláyọ̀ gidi gangan gangan gangan, torí pé gbogbo àwọn nǹkan tí à ń fi ìbẹ̀rù bójú ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ láìnú àná yẹn, inú wa dùn. Ibùdó oorun tá a sùn mọ́júmọ́ ọjọ́ òní tí í ṣe ọjọ́ 11 oṣù keje, inú wa dùn gan, aláyọ̀, oorun wa lọ déédéé, àlàáfíà sì bá ìlú gan.
A rí bẹ́ẹ̀ ń dáná báyìí, wọ́n ní tẹ́lẹ̀ pé ẹ lè dáná báyìí.
Àní dáná báyìí o, tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àti jókòó ń ta ẹ máa ń jẹ́ kíní fún wa, ẹ̀rù máa ń bà wá, ìbẹ̀rù bójú la fi ń sun gbogbo tá à ń ṣe.
Ẹ pẹ̀lẹ́. Ẹ oríire báyìí la máa máa rí, àní rí láburú mọ́ o.
Àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Akade ẹ̀mí ní Prophet Akade Moses Ayọ̀bámi ti ìjọ The Sacred Kérúbù and Seraphim.
Nígbà wọn dé báyìí, wọ́n dá fún yín, wọ́n da gbogbo ẹ̀rú. Gbogbo ṣe wa iṣẹ́ bàjẹ́, gbogbo ẹ̀ bá gbogbo ṣe wa tó bàjẹ́, gbogbo ṣe wa tó bàjẹ́ yẹn kò dùn wá, kò dùn wá rárá. Ọmọ wa ló dùn wá. Ọlọ́run ṣe, Ọlọ́run fún bàbá wa ní iṣẹ́ ṣe, ó ṣiṣẹ́ lórí wa, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ta ló ṣiṣẹ́ àwọn náà?
Ọlọ́run ló ṣe é.
Ta ló ṣe é?
Jàgàbá ni. Jàgàbá ló ṣiṣẹ́ yìí. Àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa bàbá wa lọ́wọ́ o. Iṣẹ́ bàbá wò ní bàjẹ́ o. Ètò ń bọ̀, àbọ̀ tún ṣe. Ẹni tó bá ní kò ní ṣe, ẹ̀yin ẹ̀ bá ṣe. Ẹ kó wọn lẹ̀, kẹ́ ẹ kó yàn lẹ̀, ẹ kó ọmọ sùkúù lẹ̀, ẹ bá kọ́ ọmọ yà wọn ọmọ o. Bàbá wa ló ṣe kí ni? Bàbá wa ló máa ṣe.
Bàbá ló sọ Ó ṣe kejì lulẹ̀.
I tell you. Àwọn ẹ̀yà ta lè ṣe o.